Aláròye máa wí o.
Ó mà ṣe o, ọlọ́pàá mẹ́ta àti afurasí ọ̀daràn tí wọ́n lọ́ọ́ mú kú sínú ìjàmbá ọkọ̀ lọ́rẹ̀. Ọlọ́pàá mẹ́ta pẹ̀lú afurasí ọ̀daràn obìnrin kan la gbọ́ pé wọ́n pàdé ikú òjijì nínú ìjàmbá ọkọ̀ tó wáyé lórí bíríìjì Ọ̀rẹ́ níjọba ìbílẹ̀ Òdìgbò lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kọkànlá ọdún yìí. Aláròye fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ọlọ́pàá tó fara gbà nínú àjálù burúkú ọ̀hún gbéra láti olú iléeṣẹ́ wọn tó wà lákùrẹ́ láti lọ́ọ́ fi páńpẹ́ òfin gbé àwọn afurasí kan lágbègbè Ọ̀rẹ́ lọ́jọ́ ìṣẹ̀lẹ̀ náà ni. Wọ́n dé ibi tí wọ́n ń lọ láyọ̀ àti àlàáfíà. Wọ́n fi páńpẹ́ òfin mú obìnrin kan, bó tilẹ̀ jẹ́ pé a kò tí ì rẹ́ni sọ fún wa pàtó ohun tí afurasí tí wọ́n mú ọ̀hún ṣe. Bí wọ́n ṣe mú afurasí yìí tán ni wọ́n jù ú sọ́kọ̀ láti máa padà lọ sílùú Àkúrẹ́ tí wọ́n ti wá. Àsìkò tí wọ́n dé orí bíríìjì ńlá olókè tó wà nílùú Ọ̀rẹ́ ní ọkọ̀ àjàgbé kan tó ń sọ̀kalẹ̀ láti orí bíríìjì ọ̀hún déédéé pàdánù ìjánu rẹ̀ lójijì, tó sì ṣe bẹ́ẹ̀ lọ rọ́lu ọkọ̀ táwọn ọlọ́pàá ọ̀hún wà nínú rẹ̀ níbi tí wọ́n dúró sí. Akọ̀ròyìn wa gbọ́ láti ẹnu ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú ẹ̀ pé lójú ẹsẹ̀ ní mẹ́ta nínú àwọn agbófinró ọ̀hún pẹ̀lú obìnrin tí wọ́n lọ fi páńpẹ́ òfin gbé ti kú, tí ọlọ́pàá kan tó kù sì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run kí wọ́n tó gbé e dìgbàdìgbà lọ sílé ìwòsàn. Nígbà tá a kàn sí abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlámì tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, ó ní lóòótọ́ nìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé. Olùṣeyẹ Adé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.